Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing o. Na different news na dey land for our table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una, my people. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Tó sọ pé ẹni tó bá bú ànábì, ẹ pa ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa síbẹ̀ lómi náà ń bú Jésù bí ṣe rí nu. Ẹni bá ń bú Ṣéwù, tó ń bú Ṣéwù, tó ń bú Ṣéwù, tó ń bú Ṣéwù, tó bá padà yá, yóò bá débi nǹkan mi bí ṣe máa bí ṣe rí nu. Ìwọ ń bú bàbá ẹnìkan, ò ń bú yàláyà ẹnìkan, so bí ṣe rí nìyẹn. So wọ́n wá ń bú ànábì. Ṣé ìwọ tó ń jà pọ́n bú ànábì, ṣé gbàgbọ́ rẹ ló tó báyẹn, àbí pé ẹ̀jẹ̀ dàlúrú dàlúrú ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ, kí ẹ máa dàlúrú, kí ẹ máa fa fìtínà? Ọlọ́run sọ fún ànábì Muhammad sallallahu abẹ́ gbàgbé ni pé wasbiri ala ma yaquluna, ṣe sùúrù lórí gbogbo tí wọ́n bá ń sọ sí ọ lára, wahjurihum, kẹ̀gbẹ́ sí wọn, hajran jamila, má ṣe bí kó rí wọn ní ìyàn lódì tó rẹwà. Níbo lẹ ti rí pé ká máa pa àyàn bẹ̀? Ẹ̀dẹ̀ mú ẹ̀mí ọmọ ọlọ́mọ, ẹ̀dẹ́mi ọmọ ọlọ́mọ légbodò. Ìmáàmù olórí ibú kan, ó tún wá lanu gbàgà, ó ní àwọn tí wọ́n kó, kí wọ́n sọ wọ́n lẹ̀. Kò ní dáa fún ẹ, ìwọ ìmáàmù yẹn, ò ní láti bọ̀ tán. Gbogbo ẹni tó bá lọ́wọ́ sí pé kán fi wọ́n lẹ̀, ẹ ní láti bọ̀ tán rè. Ọlá àlùbáríkà, ọlá ànábì Muhammad. Ntọ́mọ yẹn ṣe ò dáa lóòótọ́, ṣùgbọ́n ẹ̀san ẹ̀kọ́ yẹn àkọ́kọ́ tí wọ́n fi lẹ́tọ̀ọ́ ẹ̀ ni pé ìlú wa kì í ṣèlú tí ó gbọ́dọ̀ pọn ní dandan nípa ṣẹ̀ríà. Àwọn ìlú ṣẹ̀ríà gan-an wọn tó bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀. Àwọn ìlú ṣẹ̀ríà láti bú ànábì, àwọn tí ọ̀rọ̀ yé, kí ló fẹ́ kan kíyàn bú ànábì? Ìlú wa náà ló fà, iléèwé tá a dálẹ̀ náà ló fà. Gbàtọ́ pé inú iléèwé wa, mùsùlùmí wà ń bẹ̀, Kírísítẹ́nì wà ń bẹ̀. Ẹwúrú ìkan tó ṣẹlẹ̀ ní side Kwara State ń jò ní, táwọn ọmọ mùsùlùmí lọ sí Baptist school, tí wọ́n ní alálàlálá àfi ká máa borí, táwọn Baptist school ní àwọn ò gbà kí wọ́n borí, tó di wàhálà, tó dìjà. Gbogbo irú àwọn nǹkan báwọn yìí, ẹ jẹ́ ká yàgò fún. Ó ṣe lè jẹ́ pé àwa mùsùlùmí la máa ṣe rándanrandan, la máa wà jàǹdùkú. Àwọn tá à ń rán náà wà níbí ní ìsìn, àwọn ọmọ ìyá wa tá ń fi súnà bójú, àwọn tó dáàpọ̀ nu wọn o, ṣùgbọ́n àwọn jàǹdùkú wọn fojú hàn gidi. Òun làṣírí wọn tún ní ìsìn pé wọn ì kírun, wọn ì ṣe gbogbo ẹ̀. So kí wọ́n á ní problem wọn? Kí náà ń fẹ́ ju pé wọ́n kàn fẹ́ dà lóru? So ìyẹn lèmi fi rò ó pé àwọn tí wọ́n kú dúró lórí pé ká pín, èmi fara mọ́ lẹ́gbẹ̀ẹ́ kan o. So tó wá sì jẹ́ pé yìí nǹkan a nídìí àpérò, kájọ sọ̀rọ̀ papọ̀ pé bó o láti ṣe, torí pé bó ṣe ń lọ yìí, ó ń fi síbi kan o. Tó bá ṣe pé ilẹ̀ Yorùbá nírú eléyìí ti ṣẹlẹ̀ nísìn, ọ̀dọ̀ àwọn Haúsá ni wàhálà ó ti ṣẹlẹ̀ náà pé kí ni kan yá, ẹ máa gbé case ẹ̀ bọ̀ Àbújá straight. Òun ló ṣẹlẹ̀ sọ́dọ̀ wọn nísìn, tí màmú ti ń jáde pé kan fi wọ́n lẹ̀, táwọn yẹn ti ń protest pé àwọn tán kó kan fi wọ́n lẹ̀. Wọ́n tiẹ̀ ní àánú fẹ́mi, wọ́n ti bẹ̀rẹ̀ sí sun ṣọ́ọ̀ṣì ẹ́. Tó bá yá ń sìn, àwọn èèyàn wa tán wà nílẹ̀ Yíbò, àwọn mùsùlùmí tán wà nílẹ̀ Yíbò, àwọn náà bẹ̀rẹ̀ sí máa gbógun tì wọ́n, wọ́n bẹ̀rẹ̀ sí máa sun mọ́sálásí. So tó bá yá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, á dẹ́kun náà. So ẹ dákun, tá a bá wa lọ, tá a bá wa bọ̀, ńbo ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀? Àwa mùsùlùmí náà la fa. Ẹ wá ń ti síra yín, àwọn tó bá wúrú àbẹ́ yẹn kì í ṣe mùsùlùmí. Ṣé bẹ́ẹ̀ yìí ṣe ń ṣe wáàsí yẹn, ṣé ànábì fọwọ́ sí bẹ́ẹ̀ pé kẹ́ mọ ṣe wáàsí, kẹ́ mọ búyàn, ẹ mọ bú odidi àwọn àfa àgbà, àwọn èèyàn Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run? Bí ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn. Àwọn tí ò bá ti understand pé bọ́ọ̀ lànábì gangan tá a ní, wọ́n lè bu náà. A máa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́ tí wọ́n á fi understand ni pé papọ̀ ló ń kàn. Gbogbo àwọn tó padà gba Ìsìláàmù lónìí, ẹ ṣé bí ẹbọ náà fi bẹ̀rẹ̀, bí Yehudi, bí Nasara, bọ́n ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ ò gbà tó jíṣẹ́ lásàlàsálà tó lọ sí Tọ́ífà, àwọn wo ló tọ́jú ẹ̀? Síbi àwọn Nasara kan ló tọ́jú ẹ̀, ló fún léèso tó jẹ. So a ti jọ wọnú ara wa.
Kọjá kákan mọ́ para wa nípakúpa. So ìdájọ́ òdodo òun la fẹ́ lórí ọ̀rọ̀ yìí. Tá a bá dájọ́ òdodo lórí ọ̀rọ̀ Deborah yìí, ó máa da òṣèlú Nàìjíríà, ètò òṣèlú gan, ó máa dàrú, torí ogun yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ogun yẹn ò tí ì dúró. So torí ìdílé àwọn ará bí ìwà tí wọ́n ń wù kò jọ ìwà èèyàn gidi, kò jọ ìwà èèyàn gidi. Torí ẹ̀, gbogbo ọmọ Yorùbá tó bá níròrí, Ọlọ́run á ṣàánú yín, ẹ máa wá ọ̀nà àti kú òǹbẹ̀ yẹn. Èmi gan kọ́lé sí Gbágbáládá ní Workers Village, ní side àwọn side ọ̀nà Hajj Camp yẹn, ní bíi 99, 80, 98, 99, 2000, 2001. Mo ń jẹ́ sí gbogbo Gbágbáládá yẹn. Mo nílé ń bẹ̀ ní side University Road yẹn. So bẹ́ẹ̀ mo ti wò ó pé àwọn ìran yìí, ẹ̀jẹ̀ wa ò papọ̀, ìṣesí wa ò papọ̀, rándanrandan ni wọ́n máa ń ṣe. So wọ́n burú ní káfíìrí púpọ̀ bẹ́ẹ̀. Ẹ máa rò pé mùsùlùmí ni wọ́n, wọ́n á fẹ̀sìn bojú. Irọ́ ni. Àwa náà yùsì mọ́ wọn. Tí n bá rí àwọn èèyàn tó máa ń sọ pé hey, ilẹ̀ Haúsá kí ni, máa ń yín mú ni. Wọ́n burú púpọ̀ ní ìyàpọ̀ Ọlọ́run. So ìran wọn wá yàtọ̀, wọn ò ka pípààyàn kún. Mi tí ẹ wá mọ báwọn òyìnbó gan ṣe wá pa wá pọ̀ gan, kò tiẹ̀ yé mi, because ìwà tán wù yẹn, ìwà rándanrandan ni. Kí ló dé? Wàhálà lóní, wàhálà lọ́la, pààyàn lónìí, pààyàn lọ́la. Ogun òṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ nílẹ̀ Haúsá, ó ti pọ̀ jù. Wọ́n á bẹ̀rẹ̀ wàhálà, wọ́n á fi ẹ̀sìn bójú. Àwọn jàǹdùkú olórí ibú tán pera wọn, tán fi súnà bójú, àwọn náà wá dúró sábẹ́ wọn, wọ́n á máa dáná burúkú rádaràda. Iná fẹ́ kó délẹ̀ Yorùbá o. Ẹ̀yin Yorùbá, tẹ́ ẹ̀ bá fura, tẹ́ ẹ̀ bá fura, ẹ má jẹ́ kó mi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Àwọn tán fi súnà bójú, tó bá tí súnà bá ti lé lálejò, ẹ arrest wọn, ẹ arrest wọn. Ìwọ tán bá bú ẹ lábújù, try gbogbo ọgbọ́n agbára tọ́lọ̀ máa fún ẹ, try kó arrest wọn. So ẹ jọ, torí Ọlọ́run, ẹ má bà Islam jẹ́. Wàhálà yìí ti ń pọ̀ jù. Kí ló dé? Mùsùlùmí lónìí, mùsùlùmí lọ́la, kí ló dé? Èèyàn pípa ò tiẹ̀ wá jẹ́ nǹkan kan lójú yín mọ́. Ẹ sì rò pé fẹ́ rójú rẹ Ọlọ́run. Òjíṣẹ́ làṣàlàṣàlà tán rán sí wa, ó láàánú ọmọ ènìyàn. Tó bá rò kú ọmọ ènìyàn tán ń gbé lọ, ìbáà jẹ́ mùsùlùmí, ìbáà jẹ́ kèfèrí, ànábì á dìde dúró, á káàánú ọmọ ènìyàn. Ẹ̀yin wá dúró, ẹ wá ń sun èèyàn, ẹ wá tún mú sànà dání. Ṣé àwọn ìran tá a lè bá tò nìyẹn? Ẹnìkan wá sọ pé ẹ Oòduà, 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 ẹ wá ní kinní kan. Ohun tí kálukú, ìṣesí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, kí kálukú dúró láàyè ẹ̀. Wàhálà yìí ti pọ̀ jù. Kí ló dé? Àìmọye àwọn ọmọ Yorùbá tán bà dúkìá wọn jẹ́ nílẹ̀ Haúsá tán sáwálé. Ó kẹ́ pé àwọn ọmọ èèyàn ṣe ìyà ti mọ ṣe láìkì ìyà ni. Ẹ̀yin nìkan kọ́ lẹ gbélé Haúsá, èmi náà ti gbélé Haúsá rí. Gbàgbé mo wò pé àwọn ìran kíran làwọn ilé kán dá wà, kán mọ dá sí tiwọn, kí kálukú dá wà láàyè ẹ̀, it's better. Bó jẹ́ àdúrà ni ó bá gbà ni, ó dáa. Kidnapper lónìí, kidnapper lọ́la. Mo rí fídíò kan, ah, gbà tí mo rí fídíò yẹn, péèjì tí mo ti rí, ó dà pé WhatsApp náà ti send ẹ̀ sí mi. Wọ́n dẹ̀ mú obìnrin kan, wọ́n dẹ̀ gé lórí. Gbàtọ́ tún gé lórí tán, tún gé lójú ara. Mo ní yé, mo delete page yẹn straight. Ẹnìkan ló send ẹ̀ sí WhatsApp kan, mo parí yányán ni nínú ìlú tó lọ́ba tó níjòyè. Apá ìjọba ò ká nǹkan kan mọ́. Gbogbo inú igbó tí ń bẹ lẹ́sìpẹ́sì yẹn, kẹ́ ẹ tiẹ̀ tún ṣe. À ń jáde, à ń lọ sáwọn ìlú mi tẹ́pẹ́ tẹ́ bá ń rìn lọ báyìí, ẹ máa rí oko, wọ́n dáko, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwa ò ní ṣe kankan. Gbogbo ìlú rí rádaràda, àyè wà fáwọn oníbàjẹ́. So ó dọwọ́ gbogbo wa. Sẹ́ni gbogbo rádaràda tó ń ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ àfòpin sí o, ẹ jẹ́ àfòpin sí. Ìjọba ńlẹ̀ náà ń gbọ́ yẹn. Bá a ṣe ń sẹ́yìn kán máa kígbe, ẹ jẹ́ àdìbò fún tàmàdò. Ọ̀rọ̀ òbò kọ́, èmi ò ní stress. Ó yẹ kí ìlú ò da rárá. Dọ́là tó ti di ₦600. Kí ló dé? Gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí le. Àwọn tó bá ti wà níbi Amẹ́ríkà bí London nísìn, àwọn ò mọ tá, àwọn ò mọ ntí àwa tá wà Nàìjíríà, àwọn ò mọ tá ń go through. Double money là ń ná ta fi survive. Iná tán, iná àdúgbò tán bá níná nísìn, ẹlẹ́kẹ̀ǹdẹ̀ náà ni. Wọ́n gbọ́dọ̀ ló yàkọ̀, wọ́n gbọ́dọ̀ ló fìríjì. Gbogbo ẹ̀ wọ́n gógógógógógógó. Ẹ kí ló dé? Bíi pẹ̀lú ìkọlà tí ń gbé tẹ́lẹ̀, àwọn èèyàn á tún fara dà yẹn. Ẹ tún á fẹ́ mú ọ̀rọ̀ ẹ̀sìn, Ẹ tún fẹ́ máa fi yẹn ṣe ìwà jàǹdùkú lórí ilẹ̀. Ẹ jọ̀ọ́, eléyìí ẹ jẹ́ kó dópin o. Mo fẹ́ kẹ́ ẹ proof ẹ̀ fún mi níbi tọ́lọ́run ti sọ fànàbí Muhammad pé ẹni bá bú ànábì kan pa. Ẹ fi hàn mí nínú Kùránì. Sùúrù lọ́lọ́mọ ní kànábì ṣe. Ẹ̀yin olórin kan tó ń pè ní Hassan Sábìtì, ó ṣàbú ànábì rí. Ṣé bó padà gba Ìsìlámù ni? Àbí tọ́líbì nǹkan ṣé bá sọ tán ẹ̀ fún ìjọ ni? Ó ṣàbú ànábì, ṣé bó padà gba Ìsìlámù? Ọmọ ẹ̀ náà padà gba Ìsìlámù. Kí ló dé tá àti ẹ̀ ní rórí? Ẹnìkan wá dúró l'Àbújá tó lè èmi etí ẹ fẹ́ kírun lẹ́yìn Haúsá rárá. Ọlọ́run ló mọ̀, mo hate wọn bàjẹ́. Gbogbo ẹni tó bá kó wọn mọ́ra, tó bá mú bí ìgbà tó ń tọ̀ fẹ́ dógun lẹ̀ ni. Ẹgbẹ́ tó bá ń welcome wọn, bí ìgbà tó ń tọ̀ fẹ́ dógun lẹ̀ ni. Ìran wa ò papọ̀, ìṣesí wa ò papọ̀. Láwọn tó yẹ pé tó bá ń jáde lọ, wọ́n á mọ̀bẹ sápò ni. Ẹ jẹ́ ká wa Yorùbá, ẹ jẹ́ ká gbára wa mú, ká dira wa mú lóṣooṣù ọwọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú la dé rí, adélẹ̀ Yíbò, adélẹ̀ Haúsá ọ̀hún, àmọ̀ sí kálukú. So ó dọwọ́ wa. Ẹ̀sìn tá a fẹ́ máa fi dàlúrù yìí kì í ṣe nǹkan tó dáa o. Ká máa yẹ̀yẹ́ ara wa nínú Islam. So torí ẹ̀, gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, tá a sì jọmọlúàbí, òun là ń rí. Náà ń bú ànábì, náà ń sun. Ìwọ náà tán bá ń bú, fi ìjọmọlúàbí rẹ hàn. Tó bá ń ṣiṣẹ́, lọ fọlọ́pàá rẹ sí wọn. So lọ fọlọ́pàá rẹ sí wọn. Ìwọ tó bá rí pé ń yẹ̀yẹ́ rẹ, tẹ́ni ọ̀hún sì wà ní àrọ́wọ́tó, lọ arrest ẹ̀. Kò sí àǹfààní fẹ́nìkan. Tán bá ti ń bú ẹ, tán bá ti ń bú ẹ, tọ́ ọ̀ bá ṣe bí pọ́ gbọ́, wọ́n á padà sí ẹ láì dáa. Ìjọ kan ẹ̀ kan ọkàn rí pé wọ́n wá kó jàǹdùkú, wọ́n á kó ká ẹ mọ́lé. Ṣùgbọ́n tó bá ti arrest wọn ni mo fi like ìgbésẹ̀ tí Kaola gbé, ó dáa bẹ́ẹ̀. Wá má dúró, má relent. Tí wọ́n bá ti rí pé ẹnìkan bú abẹ́nìkan yẹ, lọ arrest ẹ̀, lọ fọlọ́pàá arrest ẹ̀. So Ọlọ́run kúkú ṣe, mo sọ, mo tún tún sọ, èmi àti Kaola, kódà àwọn ò pé rí, n ò pé rí lórí fóònù. Ṣùgbọ́n mo hate kí ẹ máa ṣí tèèyàn, kí ẹ máa rẹ́ èèyàn jẹ. Kí ló ń ṣe yín? Ẹ̀yin nìkan náà tọ́kù tọ́yọ̀ sí lẹ́nu ni. Kò sáàyè fún rádaràda. Ẹ má jẹ́ ká fààyè gba rádaràda ní Nàìjíríà. Èmi ń ṣọ́ kálukú ni. Tán bá bí ẹnìkan dá kó ṣe mọ̀nàmọ́ná, wàláhì sọ́mi láì sọ́ra wà ṣé ẹni tẹ́ bá rí lẹ máa bẹ̀, máa parí iṣẹ́ ẹ̀. Wọ́n á gbé jàǹtò, wọ́n á gbé, because mo wà pé mi ò, èmi àtẹnìkan ò da nǹkan kan pọ̀. Jẹ́jẹ́ mi mò ń lọ. Kí ló fẹ́ sọ fún mi pé mo lẹ́tọ̀ọ́ láti sọ ohun tí mo bá fẹ́? So tó bá dẹ̀ mọ̀ pé tí mo sọ ò tẹ́ ẹ lọ́rùn, o lè correct ẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣùgbọ́n orí ẹ burú, orí ẹ ò da, o lè ní ẹ kíní kan ní ẹ ẹ̀ẹ́n. Tán bá bí ọ̀dà wá sí tòsí, dóń tòsí, kájọ mọ́ wọra wa. So wá wá rí tí ó ṣẹlẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní agbára, tẹ́ ẹ sì ní orí ọ̀fẹ́, tẹ́ ẹ jẹsẹ́kù, ẹ má fààyè gba kinní kan, ẹnìkan ń bú yín, ẹnìkan ń ṣe, ẹ fílẹ̀ fọlọ́hun, ẹ fílẹ̀ fọlọ́hun. Mo ní Ọlọ́hun ń bọ̀wọ̀ Ọlọ́hun ìyá lógún ọdún. Ẹnìkan ọmọ èké kan ó ń ṣe rán dandan ní kò rí bẹ́ẹ̀, ó dáa. Mo ń bọ̀wọ̀ Ọlọ́hun, só yá lógún ọdún? Kò yá. Níjọ́ Jésù ń bọ̀, Jésù ń bọ̀, Jésù ń bọ̀, ṣé bá ní ń bọ̀ ni òun dà tá a rí ẹ́ òun dà? A gbàgbọ́ pé wọ́n ní ń bọ̀, àbí ṣé ò yẹ kó tì dé látijọ́ yìí, látọdún yìí? So torí ìdílé yìí, ó dọwọ́ wa. Ẹ jẹ́ ká tún wo.
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.